Àárọ̀ kùtùkùtù ó sọ owó àárọ̀ jà ẹ́.
Kí ni ó ṣẹlẹ̀ jàre?
Jẹ́ ń kọjú mi sẹ́yìn.
Ìwọ náà.
Jẹ́ ń kọjú mi sẹ́gbẹ̀ẹ́ kan.
Ìwọ náà níparí oṣù August yìí, ìfẹ́ wàhálà o.
Jẹ́ ń kọjú mi sẹ́gbẹ̀ẹ́ kan kí n mọ́ wojú ẹ̀ púpọ̀ jù.
Ìfẹ́ wàhálà o. Kó má bàa fi omi ka owó rẹ̀ àbí?
Ojú mi máa kó fáírọ́ọ̀sì.
Ìwọ wà ní fáírọ́ọ̀sì wa.
Èmi ọmọ o.
Kódà mo pàlù fún ẹ, I kill drum for you. Wo sọ́dọ̀ àwọn ará ilé ń wù ọ́ ṣe àwọn.
Wà àwọn náà ń wojú ẹ lójú kínní. Mo ti gbé kámẹ́rà sójú ẹ̀. Kámẹ́rà ń bẹ lójú ẹ̀ báyìí. Wọ́n ń wò bí irun ṣe ń kán, bí ṣe ń kán tó tó ń sì ń kán lẹ̀.
Ẹ̀yin ará ilé, ẹ má dábẹ́rẹ́ kéré lóhùn, ó ti gẹ, ó ti mu tí àbí díẹ̀, ó ti gbé díẹ̀ lura kó tó jáde nílé lára. Bí wọ́n bá sì ti mu tíì tínú ti wọ́ọ̀mù, kò sí ohun tí ò ní ṣẹlẹ̀ lájìmú náà. Ẹ rí mi gẹ́gẹ́ mi, mo kúkú wà kọ́lọ́run ọba kó mọ ṣàánú wa. Abẹ́kẹ́ ó ti mu tíì jẹ́ kí ni.
tó Mo ní jẹ́jẹ́ àbí kò sí ìyọnu. Já wọnú ìròyìn ọ̀hún, kókókókó kókó inú ìròyìn làákọ́ mú wá ṣe tí ìgbọ́ ẹ̀yìn ènìyàn wa, ẹ̀yìn aráalé. Nínú ìwé ìròyìn Daily Post ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde kókó ìròyìn títí ọwọ́ mi yìí o. Ó ṣeé ṣe kí àwọn fásitì ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì. Ìwé ìròyìn Daily Post ni ó kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí ajàfọ́tọ̀mọ ènìyàn kan Òdejì Adéyanjú tó ti sọ̀rọ̀ wípé a pọ̀n lẹ́yìn ààrẹ Tinubu ni o, léyìí tá a fi pọ̀n lẹ́yìn Òbí. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Ó ṣe o, àwọn adèhámọ́ra ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ń gbìyànjú láti ṣe ìkọlù sí ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Bishman, ṣùgbọ́n ni wọ́n bá ṣe ìkọlù ọ̀hún sí ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́ ẹni ọ̀hún lẹ́nu ìloro rẹ̀, wọ́n bá gba ẹ̀mí arákùnrin náà. Kí Ọlọ́run kó foríjì. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Vanguard náà kúkú ló fa eléyìí, ó kàn ń fà á jánájáná ni o, níbi tí gómìnà ìpínlẹ̀ Bauchi Bala tó ti sọ̀rọ̀ tó ti kọ̀ jálẹ̀, ó lóun ò mà wá ipò gbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó lóun ò tiẹ̀ sí bí rárá, òun ò dupò òun, òun ò tiẹ̀ jìjàdùá rárá o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò méjì tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń da omi àláfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú, pàápàá jùlọ ní ìlú Òṣogbo. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí wà níbi tí Peter Obi tó ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àfikún owó tí wọ́n fi kún ìwé ìrìnnà sí òkè òkun ọ̀hún, ìyún àfikún owó tí wọ́n fi kún pásítọ̀tì tí àwọn ọmọ orílẹ̀-èdè ń gbà lórílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ní ìyẹn ṣe àpẹẹrẹ, ó sì jẹ́ ẹ̀rí dámilójú wípé ìjọba àpapọ̀ ni wọn ò sí fún orílẹ̀-èdè Nàìjíríà o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard tó fà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Arákùnrin kan tó jẹ́ ìbátan Goodluck Ebele Jonathan ló ti fohùn léde wípé ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún kò tí ì fohùn léde wípé òun ò ní díje dupò tàbí wípé òun yóò rọra bọ́ sí ẹ̀gbẹ́ kan náà lórí ètò ìdìbò gbogbogbò lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Ẹ wo ìwà àbàjẹ́ ṣì ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó jẹ́. Àwọn olórí ẹlẹ́sìn kan ni wọ́n sọ fún ààrẹ Tinubu bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ kan o, eléyìí tí ààrẹ Tinubu tó sọ ní òkè òkun nígbà tó ṣe àbẹ̀wò síbẹ̀ láìpẹ́ yìí lórílẹ̀‐èdè Brazil. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà náà ti ń fèsì nílé òbí bàbá ṣe ń sọ̀rọ̀ lọ́hùn-ún. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi páńpẹ́ ọba mú ayédèrú òṣìṣẹ́ kan o tó jẹ́ wípé ó ń lo àwọn ènìyàn lọ́wọ́ gbà ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti sọ̀rọ̀ síta, wọn ní Jonathan ò lè gbé ààrẹ Tinubu kúrò lóróyè o. Wúbì yù wúbì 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 Jonathan taniọ́. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tí wọ́n kẹ́fìn wípé ó ṣe ikú pa Ìbátan rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 28 níye. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard lélẹ́yìí wà ó, níbi tí Kwankwaso ti sọ̀rọ̀. Ó lèmi ò fẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP sílẹ̀ o, ó ní ṣùgbọ́n ààyè wà fún ọ̀rọ̀ àsọpapọ̀. Kwankwaso ló sọ̀rọ̀ yìí léde, ìwé ìròyìn Vanguard ló sì fà á síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ń dókòwò, tí wọ́n ń kó ẹrù wọlé kó ẹrù jáde, ni ó ṣeé ṣe kí wọ́n máa san owó tí iye rẹ̀ tó $80, $80, fún kíkó ẹrù wọlé kíkó ẹrù jáde fún nine post. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìwé ìròyìn The Nation náà ló kúkú nation eléyìí fẹ̀yìn aráalé o, níbi tí Òbóròwòrì tó ti rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́, ó ní ẹ lo ojú òpó ayélujára láti fi mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá ilẹ̀ wa o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló fẹjú sí o. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n ti fohùn léde wípé owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí àwọn ń béèrè fún báyìí ní 150,000 náírà, ₦150,000, gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n mọ̀ ti gbé ìpinnu àti ètò kan jáde o, eléyìí tó jẹ́ wípé yóò kojú àwọn àgbẹ̀ àti àwọn adaranjẹ̀ eléyìí tó ń dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin ará ilé. Eléyìí náà là ṣe ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Àtúnkù àjíṣòde lónìí, òní ọjọ́ Àbámẹ́ta tó kẹ́yìn nínú oṣù kẹjọ. Ìgbà wo la mú oṣù kẹjọ ọ̀hún ná? Ìgbà wo la mú ọdún 2025 ọ̀hún ná? Kíní ọ̀hún ó máa ń parí lọ náà nù. Níwòye ọjọ́ ajé á ti bọ́ sínú oṣù bàbàbà láṣẹ Èdùmàrè.
Bàbá Bàládé, bàbá lókè ṣọ́ wa nínú ìbànújẹ́. December gángan aláwọ̀lá.
Ọ̀ṣun bàbàbà kọ́mọ̀kọ́mọ̀.
Ọlọ́run tẹ̀lé gángan aláwọ̀lá. October kan wá bá wa lọ́wọ́ lọ.
September kó máa bá ìbànújẹ́ sí ilé wa.
Àmì ò, November kó má nù wá lọ́mọ lọ.
Kó bá ire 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 sílé wa.
Àmì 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 o.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ni àǹfààní láti máa gbọ́. Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé ìhó kan pọ̀n. Ìlú Òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà. Lágbègbè Òkè Ògùn lálẹ́ tipátipá sí bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ la ti ń dún tá a ti ń kùn tá a ti ń dún yomoyomo. Orílẹ̀-èdè Nàìjíríà la fi kalẹ̀ sí fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó ayélujára. À ń kí yín láàárọ̀ yìí wípé òní ọjọ́ Àbámẹ́ta tó kẹ́yìn nínú oṣù kẹjọ, àbá ìṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa kò ní jọ. Àbá tí àwa bá dá fún ọba dániwáyé, àbá wa òun náà ni ìrawọ́ ìraṣẹ̀ sí Elédùmarè àti àwọn kókó àdúrà wa tí à ń tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ọba dániwáyé. Òun ni Elédùmarè yóò fi òǹtẹ̀ lù tí kìíní ọ̀hún tí ó sì wọlé àṣẹ lọ. Bá ṣe dáṣẹ̀ wọ inú oṣù kẹsàn-án láṣẹ Èdùmàrè, ire, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ tó ju owó lọ ni yóò jẹ́ ti gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí. Àtàwa tá wà lórí àga ìdè, a ò ní gbọ́ ìró aburú síra wa o. Ìró ire láwùjọ máa gbọ́, torí pé ìró ayọ̀ ni yóò máa sọ ní àwùjọ àwọn olódodo. À ń kí yín o láti ìkànnì wa níbí, ìkànnì ṣíìpù ni ẹ̀ ń gbọ́ yìí o. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ìlú Òkè ò la wà láṣẹ Èdùmàrè. Etí yín ẹ ó fi gbọ́ ire o, ẹ ò ní fi gbọ́ ìró ìbànújẹ́. Ọwọ́ yín méjèèjì ire lẹ́ ó fi gbé o, bí ire owó, ire ọmọ, ire àìkú baálé ọ̀rọ̀, ire ìyàwó ọ̀sìngín, bí irú àwọn ìtura yìí.
Àwọn èèyàn sì ń lọ ilé ọkọ lónìí. Èwo wá ní tí wọ́n fi mí ṣẹ̀sánpù ṣé ò sá sí?
Ṣé ò sá sí bò ọ̀dà jẹ́ kí n gbójú kò lọ́dọ̀ rẹ̀ ń bá wọn.
Better.
Ọ̀dà bí irú àwọn ọmọbìnrin tó dọ́sọ̀ tó dúró tó dúró àrímà lè lo àwò padà sẹ́yìn bí èyí tó wà níwájú mi yìí, ṣé wọlé yìí?
Ṣé wọ́n lè yí ọyá tún sọ̀rọ̀?
Wẹ́ wẹ́ wẹ́, system wà wájú ẹ̀.
Ẹ̀ ń dárúkọ rẹ, ń dá orúkọ rẹ, kò sí láì fi
Mo fún ẹ níyẹn, mo fún ẹ níyẹn bẹ́yẹn.
Bí irú èyí tó wà níwájú mi yìí.
Mo fún ẹ níyẹn.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin aráalé, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Ǹjẹ́ ẹ rí bí Ọlọ́run ló pa wá mọ́? Èmi máa ń sọ, mo ní Ọlọ́run bí Ọlọ́run bí e lọ fún Abẹ́rẹ́kẹ́rẹ́ ní kọ́kọ́rọ́ ẹ̀mí tèmi láàárọ̀ yìí ni.
Ó ti dárúkọ mi ń pè é lẹ́jọ́.
Ẹ̀ ń gbà mọ́ wá dápẹ́, ìwọ ọ̀dà kọ mi. Ọ̀dà ẹ̀yìn ẹni tó eléyìí tó wà níwájú mi yìí, bí wọn náà ṣe sọ, bí Ọlọ́run bá fún Abẹ́rẹ́kẹ́rẹ́ kọ́kọ́rọ́ ẹ̀mí mi láàárọ̀ yìí, ó lè máa wò ó pé à ṣé ọmọ tó ní kí n mọ̀ dákọ̀ òun yìí, kódà ó tiẹ̀ lè fi mí sẹ́gbẹ̀ẹ́ kan kó má ṣí, kó ní bó bá di bí aago 12 lòun ó ti ṣí gbà gbogbo yín bá ti lọ bí iṣẹ́ tán.
Òfin mímọ́. Ẹ̀ẹ̀kejì, ó ti dárúkọ mi lẹ́ẹ̀kejì.
Ṣùgbọ́n gbọ́ lóun wá wò ó ní kọ́kọ́rọ́ ẹ̀mí àtiwá àtàbẹ́rẹ́ kéré gan ọwọ́ mi ló wà, ẹ̀ǹgbó wù mí ní í ṣe. Ọlọ́run sì ṣe kọ́kọ́rọ́ ẹ̀mí wa bí aago 5 ló ṣí tèmi, ìmọ̀gbà tó ṣí tiẹ̀.
Aago 4.
Aago 4 ló ṣí tiẹ̀. Ìyẹn ni pé Ọlọ́run ń ṣí lẹ́yọ kọ̀ọ̀kan ni, ibi tó bá ti dé, èyí tó bá bá yóò ṣí, yóò tún rìn síwájú. Iná ni aago wo òfin papọ̀ tá a máa ń jí. Ọlọ́run ni wisdom, wisdom, wisdom. Ẹ wọ ẹ káàárọ̀ ò níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wá, kú ìnáwó lónìí, pọ̀pọ̀n ṣìnṣìn ìnáwó tí ń lọ lọ́tún lọ́sì, àwọn tí ń sọmọ lọlé ọkọ, àwọn tí ń ṣòkú àgbà, oríṣiríṣi nǹkan ló wà nígboro lẹ́ni táwọn èèyàn ń ṣe. Lágbára Ọlọ́run, gbogbo ohun tí ń ṣe ayọ̀ wa kò ní dìbànújẹ́ lónìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣèyàwó lónìí, ọmọ rere níwòyí oṣù 9 lágbára Ọlọ́run á bá yín dúpẹ́ o, á sì bá yín yọ̀, àní rí bànújẹ́. Yín tẹ́ wá ń sin àwọn arúgbó yín, ọmọ rere yóò gbẹ̀yìn ẹ̀yin náà o. Gbogbo ẹ̀yin ó ń ṣiṣẹ́ lónìí lágbára Ọlọ́run, ẹ̀ ní fọjú òní kábàámọ̀ o, ẹ̀ mọ̀ sí rẹ torí ìnáwó pọ̀ ń ta lónìí, abẹ́rẹ́ kéré o, ká mọ̀ pàrọ̀. Ìnáwó pọ̀ o. Ó dàbí wípé àwọn èèyàn á fò àwọn èèyàn ní òkè òyì gan, bíi pé wọ́n dá òní, wọ́n dá oṣù yìí, wọ́n dá, wọ́n kàn lè mú ọjọ́ òní pé tọ̀.
Ó rí pé mo gẹ́ fìlà ni.
Èmi náà mọ̀, ajẹ́pọ̀ ń lo òde kan nu.
Ọlọ́run gbọ́.
Ó ti sẹ̀. Ọba ẹ sámọ wẹ́wẹ́ tí bá kò lẹ́yìn ètò ìmọ̀ sọ yìí. Ìtura Olúwa ọmọ Adéǹjì lórúkọ tèmi, ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa.
Ètò ẹ káàárọ̀ ẹ̀yin ènìyàn wa lẹ́ẹ̀kan sí káwọnú ìròyìn ọ̀hún náà ni, torí pé kò sí àkókò kankan láti fi ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Àkókò lówó nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Time is money. Use your time wisely. Káwọnú kìíní ọ̀hún ó wọlé látọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n àbí kí n wọlé látàpá bí tó nínú ìwé ìròyìn Daily Post ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Ó ṣeé ṣe o kí àgbáríjọpọ̀ àwọn fásitì ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì o. Ìwé ìròyìn Daily Post ni ó pòsì ìròyìn ọ̀hún jáde o. Ó ṣeé ṣe kí àgbáríjọpọ̀ àwọn fásitì tó jẹ́ títí ìjọba àpapọ̀ tí òǹkà wọn tó 150 níye 150 kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì lábẹ́ àbùradà ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Academic Staff Union of University ASUU, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fohùn léde láti bí ọjọ́ ajé wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ṣe fi jáde o, ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jiyàn àhesọ ọ̀rọ̀ àti ìwé ìfọwọ́sí àti àdéhùn tí wọ́n jọ gbà. Wọ́n sì ṣàpèjúwe àdéhùn ọ̀hún gẹ́gẹ́ bí wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU wọ́n ṣẹ̀ṣẹ̀ ń béèrè fún kinní ọ̀hún ni o. Eléyìí ni mo rò wípé ó fẹ́ di bí fàákàjà gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bí ó ṣe fi síta. Wọ́n ní láti ọjọ́ ajé ní àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU ni wọ́n ti ń ké sí ti kéré-tìkèrè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn alẹ́nulọ́rọ̀, láti tètè fi ojú lámìntọ́ wo ọ̀rọ̀ yìí kí wọ́n sì fa ìjọba àpapọ̀ létí sẹ́yìn láti tètè ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ láti má jẹ́ kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU ọ̀hún kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì. Tí wọ́n bá gùn lé ìyanṣẹ́lódì òun ni wọ́n sọ wípé yóò ṣe kùdìẹ̀kudiẹ, yóò fa kùdìẹ̀kudiẹ kan fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí iye wọn tó mílíọ̀nù 2 ní iye káàkiri kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ̀ bá gbàgbé, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU ni wọ́n ti rọra ṣe ìfẹ̀hónúhàn ráńpẹ́ ní ilé ẹ̀kọ́ wọn láti jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n mọ̀ wípé àwọn ti táàdì, àwọn sì ti ṣe tán báyìí láti gùnlé ìfẹ̀hónúhàn àti ìyanṣẹ́lódì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní oríṣiríṣi ni àwọn ìbéèrè tí àwọn ń béèrè fún àti oríṣiríṣi àwọn ẹ̀tọ́ àwọn òun ní ìjọba àpapọ̀ ló fi ń du àwọn.
Àti wípé ọ̀rọ̀ kan tí kò tún jókòó lára àwọn ni wípé àdéhùn tí àwọn ti jọ, tí àwọn ti pàmọ̀pọ̀, tí àwọn ti jọ bu ọwọ́ lù láti ọjọ́ tó ti pẹ́, ìjọba àpapọ̀ wọ́n ṣẹ̀ tún fohùn léde wípé àwọn ṣẹ̀ṣẹ̀ ń béèrè fún ni fún oríṣiríṣi àwọn àjẹmọ́nú àti ìgbáyégbádùn àwọn tí ìjọba àpapọ̀ tí wọ́n mú ní kókó àti ní òkúkúdùn. Fún ìdí èyí, ó ṣeé ṣe o kí àwọn fásitì tó jẹ́ ti ìjọba àpapọ̀ tí wọ́n tó 150 níye kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn wọn jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ó yá, jẹ́mi náà gba páànù ìwé ìròyìn The Nation wọlé o, níbi tí Adéyanjú tó ti sọ̀rọ̀ wípé kàkà kátẹ̀lé Òbí ń ya pọ̀n sẹ́yìn Tinubu o. Ajàfẹ́tọ̀ọ́ ènìyàn kan, Dèjì Adéyanjú, ló mọ̀ ti sọ̀rọ̀ tó sì ti fohùn léde wípé ẹ wò ó, kàkà kí n tẹ̀ ẹ́ sójú ẹ̀ fún Peter Obi, wọn á yá pọ̀n lẹ́yìn ààrẹ Bọ́lá Tinubu o. Bí ẹgbẹ́ òṣèlú ADC yún African Democratic Congress tí wọ́n bẹ́ẹ̀ lè yan Obi gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ ní ọdún 2027. Adéyanjú ló sọ̀rọ̀ yìí léde lásìkò tí ó farahàn lójú òpó amóhùnmáwòrán Channel TV, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ díẹ̀ ráńpẹ́ láàárọ̀. Níbẹ̀ ni ó mọ̀ ti ń sọ̀rọ̀ wípé bíbu ẹnu àtẹ́lu Òbí, ó ní ẹ wò ó, ṣé rí Òbí gan ni tí ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra. Ó ní Ọlọ́run má jẹ́, ṣẹ́rí èmi ò lè gbárùkù tẹ́gbẹ́ òṣèlú APC o, God forbid bad thing. Ó ní ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ní wípé Peter Obi tó wà nínú ẹgbẹ́ alátakò yìí, ó ní tó bá jẹ́ wípé òun ni ẹgbẹ́ òṣèlú ADC fà sílẹ̀ o gẹ́gẹ́ bí olùjáde dupò wọn, ó ní ẹ wò ó, èmi Adéyanjú, wọn á ya padà sẹ́yìn Tinubu kí n lọ tẹ̀ sójú ẹ̀fọ́ rẹ̀ Tinubu o. Aáwọ̀ eléyìí tó ti wà láàrin Adéyanjú àti Òbí òun ló ṣẹlẹ̀ láìpẹ́ yìí lórí olóṣèlú ẹni ọdún 64 kan eléyìí tí ó fa awuyewuye ọ̀hún, níbi tí Òbí tó ti bu ẹnu àtẹ́lu ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn náà lójú òpó ayélujára. Níbẹ̀ ni Adéyanjú náà ti sọ̀rọ̀. Ó ní àá, ṣé ẹni tó bá fẹ́ ṣàdarí tó jẹ́ pé ìwọ lè sọ̀rọ̀ ṣùkàṣùkàṣùkàṣùkà sáwọn èèyàn, o sì fẹ́ kí ẹ̀gbin kankan ta lé ọ, ṣé bó ṣe ṣàdarí nìyẹn o? Wò ó, tí o bá fẹ́ káwọn èèyàn gbẹ́rùkù tí ọ, o gbọ́dọ̀ máa rí gbogbo ènìyàn bí ọ̀tá rẹ. Ó ní torí wípé kò ń ṣe bí wọ́n ṣe ṣe òṣèlú ìṣèjọba ara wa nìkan nìyẹn o. Nígbà tí Adéyanjú tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Peter Obi ló jẹ́ wípé òun á máa bu ẹnu àtẹ́lu àwọn èèyàn, kódà á tún máa sọ̀sọ́kúsọ sáwọn èèyàn nígboro ayé o. Ó ní ṣùgbọ́n kí n báyìí kò lè ta lé lára o, òun á ti fèsì, á ti ṣe mo mọ̀ ọ́ sọ, mo mọ̀ ọ́ sọ o. Adéyanjú ni òun o, bóun ṣe wà yìí, Òbí tí ń fi bá pọ̀n sẹ́yìn Òbí, tí ń sì mọ́ dìbò fún Òbí, tí mọ̀ ṣe músò músò músò. Ó ní wò ó, ààrẹ Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu gan ní ìyàtọ̀ sẹ́yìn rẹ̀ tí ń sì dìbò fún o, torí Òbí bó ṣe wà òun gan kò ní àmúyẹ gẹ́gẹ́ bí aládarí kankan. Bẹ́ẹ̀ ni Adéyanjú ń jẹ́ kó di mímọ̀ wípé òun ò fẹ́ràn ẹgbẹ́ òṣèlú APC rárá rárá o, ṣùgbọ́n torí wípé bí ẹgbẹ́ òṣèlú ADC bí ó lè fa Òbí sílẹ̀ gẹ́gẹ́ bí olùjáde dupò nínú ẹgbẹ́ òṣèlú wọn, ó ní iná ni ó mọ̀ wò tó wọn fi dìbò fún ààrẹ Tinubu ní ọdún 2027. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà, ẹ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn títí eléyìí ló ti jáde wá o. Kọlọ́run má jẹ́ kí iṣẹ́ wa kí ó kọjú ìjàdá wá. Àwọn adìhámọ́ra ni wọ́n ṣe ìkọlù sí ẹnìkan tó jẹ́ oníṣòwò tí wọ́n pe orúkọ rẹ̀ ní Bishman ní ìpínlẹ̀ Kwara, wọ́n sì ṣe ikú pa ẹlẹ́ṣọ́ aláàbò rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé àwọn adìhámọ́ra tí ẹnikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n ni wọ́n ṣe ìkọlù sí agbègbè kan ní Ìrẹ́pọ̀dùn ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe jábọ̀ rẹ̀, àwọn adìhámọ́ra yìí ni wọ́n ní àfojúsùn láti ṣe ìkọlù sí arákùnrin kan tó jẹ́ oníṣòwò tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Oyètóyàn Dáre. Ní òwúrọ̀ ọjọ́ Ẹtì ni wọ́n ní wọ́n ṣe ìkọlù yìí, ṣùgbọ́n ọwọ́ wọn ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe jábọ̀ rẹ̀, ó tẹ̀síwájú wípé ẹlẹ́ṣọ́ aláàbò tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Wálé Ajíbóyè tó jẹ́ ẹni 40 ọdún, òun ló dí àwọn adìhámọ́ra òun lọ́wọ́ láti má ráyè wọn lé ni wọ́n bá kọjú ìbọn dà á tí wọ́n sì ṣe ikú pa arákùnrin ọ̀hún lẹ́yẹ ọ̀sọ́kà.
Àwọn adìhámọ́ra yìí wọ́n ní wọ́n ti kọ́kọ́ fi ojúṣe àtàrí tí wọ́n sì bá sí ibì kan láti máa ṣe ìdílọ́wọ́ àti ìdálọ́nà fún àwọn ènìyàn tí wọ́n ń kọjá ní ojú òpópónà èyí tí ó lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí awakọ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Táyé Yẹbí tó jẹ́ ẹni ọdún 38, wọ́n ní òun ò mọ̀, òun sì ń wakọ̀ bọ̀ ní jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ tiẹ̀ ni wọ́n bá kọjú ìbọn dà á. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan tó jẹ́ ẹni tó wà nínú ọkọ̀ òun náà fi ìdí ìròyìn múlẹ̀ tí ìbọn tó sì bá onítọ̀hún. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí yóò máa fèsì lórí ọ̀rọ̀ náà, wọ́n ní òtítọ́ ni. Kódà wọ́n sọ wípé ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí àwọn adìhámọ́ra tí wọ́n kọ́kọ́ ṣe kú pa, wọ́n ti gbé lọ sí ilé ìgbókùpamọ́sí tó wà ní ìpínlẹ̀ Kwara. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Adétóun Èjìrẹ́ Adéyẹmí, òun ló fi ìdí ìròyìn múlẹ̀ tó sì ṣàlàyé pé iṣẹ́ ìwádìí ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu láti fi ojú òkodoro wá pé hàn. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá bó ṣe wí, kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ṣe pé Adékìmí Òjó ó ṣàlàyé, wọ́n sì ti fi àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó múyányán wọ́n ti fi ṣọwọ́ sí agbègbè náà láti fi páńpẹ́ ọ̀bá mú gbogbo àwọn kọlọ̀rọ̀ sí tó wà ní ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kọ́lọ́run Elédùmarè kó fún wọn ṣe. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Vanguard náà kúkú ló kún fa eléyìí síta o níbi ọ̀rọ̀ kan eléyìí tí ó ń jà ròyìn tó sì ń ṣẹlẹ̀ báyìí níbi tí àwọn àjọ tó ń rí sí wíwọléwọ̀de àjòjì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti ṣe àfikún owó ìrìnnà àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà o. Peter Obi ló bá sọ̀rọ̀ léde, ó ní àfikún nínú owó ìrìnnà orílẹ̀‐èdè àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ní ó jẹ́ ẹ̀rí wípé ìjọba àpapọ̀ wọn ò tiẹ̀ sí fún orílẹ̀‐èdè Nàìjíríà, pé wọ́n mọ̀ ti padà lẹ́yìn yín ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tipẹ́tipẹ́. Ẹni tó jẹ́ olùjáde dupò sínú ẹgbẹ́ òṣèlú Labour Party sípò ààrẹ ní ọdún 2023, Ọ̀gbẹ́ni Peter Obi ni ó mà ti sọ̀rọ̀ wípé àfikún owó orí owó tí wọ́n fi kún owó ìwé ìrìnnà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ní tí wọ́n sopọ̀ mọ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ní ó mà jẹ́ ohun tó jẹ́ pé bíi kí wọ́n gbẹ́rù kàǹtàkàǹtà lé orí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Gẹ́gẹ́ bí Obi ṣe fi sí ojú òpó ayélujára X rẹ̀ nígbà tó ń sọ̀rọ̀, Obi ní ìṣèjọba ààrẹ Tinubu yìí ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹrù, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni wọ́n mọ̀ gbé karí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní eléyìí sì fà á wípé wọ́n ń fi ìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní iye tí wọ́n ń gba ìwé ìrìnnà ní orílẹ̀-èdè Nàìjíríà nísìn ló kàn ṣàdédé gbówó lé lórí o, ló bá di ₦100,000 fún 32 page booklet. Ó ní sí 200,000 tó sì jẹ́ ti 64 pages tó sì jẹ́ 200,000 fún ọdún 10. Ó ní kí ló dé, kí là ń bá ká, what are we bá ká sí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Nígbà tó tẹ̀ wájú, ó ní ní orílẹ̀‐èdè tó jẹ́ wípé owó oṣù àwọn òṣìṣẹ́ ₦70,000 ní, ó ní ẹ wá mú pásípọ̀tì ọyọ̀ kan lẹ́wájú ojú iye owó oṣù táwọn òṣìṣẹ́ ń gbà lọ, àṣẹ fẹ́ pa wọ́n ni. Ó ní ìyẹn ni wípé orílẹ̀-èdè yìí ẹrùkẹ́rù náà kàn ń gbé lórí àwọn èèyàn ẹ̀ níhà o. Ó ní yálà kẹ́ mú orílẹ̀-èdè yìí, kẹ́ mú ayé, kẹ́ mú kó rọrùn gbẹ́dẹ́gbẹ́dẹ́, kí ó tura fún gbogbo àwọn ènìyàn níṣẹ́ lẹ́yìn ìjọba o lẹ́wọ́ ń gbé àwọn ẹrù táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò lè rù tí wọ́n sì lè fà, lẹ́wọ́ ń gbé, lẹ́ńdì mọ́ wọn láyà, lẹ́ńdì mọ́ wọn lórí. Ó ní ẹ̀yìn ẹ̀ wò ó, ó jẹ́ ohun tó burú jù tó sì ṣe ní láàánú wípé ìwé ìrìnnà sí òkè òkun o eléyìí tí wọ́n gbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, owó rẹ̀ pọ̀ jọjọ ju owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n gbà lóṣù lọ o. Ó ti sọ̀rọ̀ Peter Obi, ó ní ẹ̀yin ìjọba ẹ ti disconnect kúrò lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àlẹ́ ẹ ti jára yín kúrò, ẹ wá fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ mọ jìyà yín lọ, ẹ wò ó, ó tún kù ń wájú fún yín. Peter Obi ó ti sọ̀rọ̀, ó sì sọ̀rọ̀ gan ni o lórí ìjọba àpapọ̀ eléyìí tí wọ́n ti yí ìwé ìrìnnà, owó ìwé ìrìnnà tí wọ́n sì ti pààrọ̀ owó pé ó ní gbọ́ tẹ́. Ó tún sọ̀rọ̀, ó ní láàrin oṣù, láàrin ọdún 2 báyìí, òun ni ó ní ìgbà kẹta rèé tí wọ́n ń pààrọ̀ owó yìí, tí wọ́n ń ṣe àfikún ẹ̀ láàrin ọdún 2. Ẹ ti yí owó ìwé ìrìnnà òkè òkun lẹ́ẹ̀mẹ́ta, kí ló dé? Ṣé ayé wa le jù bẹ́ẹ̀ lọ ni?
Owó oṣù òṣìṣẹ́ ó kéré jọjọ sí iye tí wọ́n ti fi tí wọ́n ṣe àfikún owó pásítọ̀tì báyìí. Ó ní Peter Obi sọ. Ẹ wo bẹ́yìn bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ́ọ́ mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Dúró dè mí lórí ọ̀rọ̀ owó òun o, torí pé àlọ́ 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 lórí alábàáhùn, gbogbo ariwo tá à ń pa lọ́jà lórí owó ni, owó náà sì ni ìdáhùn sí ohun gbogbo. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ẹ̀ka títí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń béèrè fún àlékún owó oṣù tó jẹ́ 100,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ẹ̀ka títí ìpínlẹ̀ Èkó NLC ni wọ́n ti fi ohùn léde o, tí wọ́n sì ń ké sí ìjọba ìpínlẹ̀ Èkó wípé owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí àwọn yóò máa gbà báyìí òun ni 150,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Wọ́n ní tẹ́ ẹ bá bojú wolẹ̀, ẹ wọnú lẹ̀ kẹ́ ẹ wẹnu ọkọ́, ohun gbogbo ó ti gbẹnu sókè ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ o gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Imo àti Ebonyi bí wọ́n ṣe ṣe àlékún owó oṣù òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu alága àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ẹ̀ka tètè ìpínlẹ̀ Èkó, Fúnmi Ṣèṣí. Òun ni ó fi ohùn yìí léde tó sì sọ yìí pé ohun tá a bá ṣe sí ni ṣe bí àríṣe la àríkà, àríkà ní bàbá àrègún. Ó ní tẹ́ ẹ bá wò ó, owó tí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń gbà tẹ́lẹ̀ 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 rí ní ìpínlẹ̀ Èkó òun ni 85,000 náírà, 85,000 naira gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Ó ní kí ni wọ́n fẹ́ fi rà? Owó ìrìnkèrindò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó ó gbẹnu sókè, owó oúnjẹ ojúmọ́ kan ó gbẹnu sókè o, oríṣiríṣi àwọn nǹkan míì, owó ilé ní ìpínlẹ̀ Èkó ó tún gbẹnu sókè. Ó ní fún ìdí èyí tí òṣìṣẹ́ tó kéré jù tó bá ń gba 150,000 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù, ó ní ayé yóò tún gbẹdẹmukẹ fún wọn, tí ẹ̀rín yóò sì máa pa ẹ̀kẹ́ wọn, tójú wọn yóò máa dán bí ojú ìtura. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ṣàlàyé wípé kò sí wípé a fẹ́ fi ètè ẹ̀gàn tàbí a fẹ́ sọ wípé gómìnà ìpínlẹ̀ Èkó kò mọ̀ ṣe o, ṣùgbọ́n à ń ké sí ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ ìṣàkóso gómìnà Babájídé Sanwó-Olú wípé kó bá wa wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, kó sì ṣe àlékún owó oṣù òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ Èkó, kó máa gba 150,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Ó ní ìjọba ìpínlẹ̀ Ebonyi àti Imo ẹnu mi àgò wọ́n ti ṣe àlékún owó oṣù títí wọn, ẹ jẹ́ kí ìpínlẹ̀ Èkó náà káwọn náà kó tún gbéra sọ, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe jábọ̀ rẹ̀. Ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé kí ni alẹ́ wí, kò sí kíni lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí corruption kẹ̀, ìwà àbàjẹ́ ń bẹ o gidi gan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olórí ẹlẹ́sìn kan ló sọ̀rọ̀ yìí fún Ààrẹ Tinubu láìpẹ́ yìí ní orílẹ̀‐èdè Brazil. Níbẹ̀ ló ti sọ wípé ìṣèjọba òun ló ti mú àtúntò ńlá bá ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì ti yí ipò. Ó ní báyìí orílẹ̀‐èdè Nàìjíríà ló ti dúró déédéé ní ilé o. Ó ní kódà gbogbo nǹkan ni ó ń ṣe dáadáa tí ó sì síwà àbàjẹ́ kan mọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí lásìkò àbẹ̀wò rẹ̀ sí orílẹ̀‐èdè Brazil, Ààrẹ Tinubu ló sọ fún àwọn oníṣòwò wípé orílẹ̀-èdè Nàìjíríà ní àtúntò ti bá ò lábẹ́ ìṣèjọba òun tó sì ti palẹ̀ àwọn kọ̀lọ̀rọ̀ sí mọ́ o ní orílẹ̀-èdè ọ̀hún. Ó ní eléyìí yóò fún àwọn àjèjì láyè láti ṣe àwọn okòwò wọn dáadáa o, láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, ọ̀pọ̀ oúnjẹ àti títún àwọn agbára ṣe. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ọjọ́ Àbámẹ́ta lówùúrọ̀ yìí, níbẹ̀ ni àwọn olórí ẹlẹ́sìn ọ̀hún tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé áwù padà sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́ ẹ̀ẹ́n lórílẹ̀‐èdè wa yìí, ẹ sọ pé kò sí wà bàjẹ́ mọ́, kò sí corrupt what corruption kẹ̀ ó wà o ní orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Wọ́n ní kódà kò tiẹ̀ sí nǹkan kan tó ti parẹ́. Wọ́n ní ẹjẹ́ gbé láti agbọ̀n yìí ìjọba, ètò ààbò sí ẹ̀ẹ́dúnkokò, ètò ààbò ń dúnkokò mọ́ omi àlàáfíà orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣẹ́rí ipò tí ìwà àbàjẹ́ wà tẹ́lẹ̀ ó tiẹ̀ wá títí burú ju ti tẹ́lẹ̀ lọ báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní à ṣẹ́rí eléyìí tá rẹ̀ ń sọ òun gan, ó dàbí wípé ààrẹ ò tiẹ̀ ṣe nǹkan kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ṣe Reverend Ọ̀pẹ́lẹ́mà, Bayelsa County Chairman Reverend Father Joseph Ọ̀pẹ́lẹ́mà òun ni tí í ṣe alága fún ẹ̀ka àwọn onígbàgbọ́ ti Bayelsa State ni ó mọ̀ sọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn. Ó ní ẹ wò ó, èmi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tí bàbá sọ jáde bóyá ó kàn jábọ́ ni o àbí wọ́n sọ ọ́ gan, wọ́n kàn án sọ. Ó ní torí wípé kò sí ohunkóhun tó ti yí padà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lágbọ́n tí a bá ń sọ̀rọ̀ ìwà àbàjẹ́. Ó ní gbogbo nǹkan báyìí ó sì wà bẹ́ẹ̀ ni o, kò sí ohun tó ti yí padà. Ó ní àwọn àpẹẹrẹ wípé ìwà àbàjẹ́ yìí wà gan, ó sì wà ń bẹ̀. Ó ní ẹja gbé láti ọwọ́ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ó ní iṣẹ́ wò ó, ọ̀nà tí àwọn ọlọ́pàá ń gbà tí wọ́n fi gba owó lọ́wọ́ àwọn aráàlú láwọn òpópónà. Ó ní ìyẹn sọ wípé ìwà àbàjẹ́ sì ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó ní àyàfi táwọn ọlọ́pàá tí wọ́n bá dẹ́kun ìwà yìí. Ó ní ẹ wò ó, láti pàṣẹ bẹ́ẹ̀ ó dàbí wípé ìwà àbàjẹ́ wọn mọ̀ pin díẹ̀ díẹ̀ o. Ó ní ẹjẹ́ wò ó bí wọ́n ṣe ń ṣe mọ̀gòmágó lórí ètò òbò gbogbo. Ó ní ẹ tún wò ó síwájú ní orí ọ̀rọ̀ tó lọ ní ìpínlẹ̀ Rivers báyìí tí wọ́n ní ìbò sí ìjọba àbílẹ̀ wọ́n ti pe amọ̀ ẹ̀ fún 30 ọjọ́ òní gangan ní ọjọ́ oṣù kẹjọ yìí. Ó ní ẹ̀yin ẹ wò ó, ṣé gbogbo àwọn nǹkan wà bó ṣe yẹ kó wà? Ó ní kílẹ̀ ń sọ yìí, ẹ wá ń sọ̀rọ̀ wípé kò sí ìwà ìbàjẹ́. Ó ní ó yá, ẹ tún gbàgbọ́n ètò ẹ̀kọ́ lọ, ṣé ìwà ìbàjẹ́ wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí ò sí? Ó ní ìwà ìbàjẹ́ pọ̀ o, ẹ̀yin náà ẹ wo gbogbo agbọ́n lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí kẹ́ wò ó bóyá ìwà ìbàjẹ́ ń bẹ o àbí kò sí. Ẹ wo ààrẹ, ọ̀rọ̀ tẹ́ sọ wọn o, tẹ́ ní ìwà àbàjẹ́ ò sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà mọ́, wípé gbogbo ẹ̀ ní ẹ̀mọ̀ ti palẹ̀ mọ́. Wọn ní ọ̀ irọ́ ni bàbá rọ́ ni, kò sí nǹkan kan bàbá. Ẹ wò ẹ túnú bóyá ó jábọ́ ni ò nígbà tẹ́ ń sọ, ṣùgbọ́n tèmi sì mọ̀ o lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí. Ẹ wò, ìwà àbàjẹ́ ń bẹ burúkú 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 ni, kódà ìplẹ̀ntì ìplẹ̀ntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún òun ni ẹni tí í ṣe bíṣọ̀bù ọ̀hún tó sì sọ nígboro ayé ò wípé bàbá o, ọ̀rọ̀ tẹ́ sọ ní orílẹ̀-èdè Brazil ṣẹ́rí ó dàbí pé ó jábọ́ ni, nǹkan ò ṣẹnurẹ́ Nàìjíríà, ìwà bàjẹ́ ó pọ̀ gan-an ni o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta, ẹmu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kọ́lọ́hún gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín àmín o.
Fọ́nrán fídíò kan lu jáde sórí ayélujára. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa ń dúró ní ìrònà, wọ́n ti gba àjọ ojoojúmọ́ tí wọ́n máa ń gbà ni wọ́n wà ń fi tí ẹ̀ kóra wọn, wọ́n ń ka owó òun. Wọn ò mọ̀ yé pé
Ok, ẹnìkan ń gbé wọn, èmi náà rí i.
pé Ẹnìkan ti dúró lórí bóyá lórí upstairs ni o tàbógungi ni o.
Tí ń yà wọ́n.
Fọ́nrán fídíò òun ó wá ṣàfihàn ibi tí wọ́n ti ń ka owó òun, tí wọ́n ti ń fi etí ẹ̀ kóra wọn, tí wọ́n owó òun pọ̀, ó pọ̀ ní gègèlè báyìí. Lẹ́ni wọ́n sọ pé wọ́n ti gbàjọ ojúmọ́ tán báyìí, wọ́n ti gbàjọ ojúmọ́ tán báyìí.
Ó dàbí pé wọ́n mú wọn pẹ̀lú fọ́nrán ọ̀hún, wọ́n padà lọ ṣà wọ́n.
Wọ́n mú wọn.
Ó dàbí wọ́n lọ ṣà wọ́n.
Tó torí ó ṣàfihàn yẹn àwọn ọlọ́pàá ọ̀hún bí wọ́n ṣe wà nínú ọkọ̀. Kì í ṣe gbogbo àwọn ọlọ́pàá ni wọ́n ń hùwà ìbàjẹ́, ṣùgbọ́n àwọn kàńdá ń bẹ nínú ìrẹsì. Kọ́lọ́run jẹ́ kí ohun gbogbo kó bọ́ sí ojú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo agbọ́n ni, ṣùgbọ́n Ọlọ́run fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run yóò fún ṣe láti ṣe ohun gbogbo bó ṣe tó àti bó ṣe yẹ. Jẹ́ àtẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún nínú ìwé ìròyìn Punch ní ìròyìn léyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́fà níye o ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń da omi àláfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rí gùdùgùdù, pàápàá jùlọ ní ìlú Òṣogbo. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fohùn léde wípé àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń da omi àláfíà ìlú Òṣogbo rú àti agbègbè rẹ̀. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, tó fi síta lọ́jọ́ Ẹtì ní olú ìlú ìpínlẹ̀ náà tí í ṣe ìlú Òṣogbo, ló ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò mẹ́fà níye tí wọ́n jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, èyí tí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fọwọ́ sí, ìyẹn Ibrahim Góńtán. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ṣe fi léde, Ọ̀jẹ̀lábí ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé bí nǹkan bíi aago 6:30 ìrọ̀lẹ́ ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí.
Wọ́n ń ṣe ọ̀ṣẹ́ wọn ní ilé ẹ̀kọ́ gíga kan èyí tó wà ní ìlú Òṣogbo ni àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fa wàhálà, gẹ́gẹ́ bí àwọn abẹ́nú ìmọ̀ nínú iṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Wọ́n sọ yìí pé àwọn abẹ́nú ìmọ̀ nínú iṣẹ́ ọlọ́pàá ni wọ́n sọ yìí pé àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn arákùnrin kan èyí tí wọ́n pe orúkọ ìnagijẹ wọn ní Oore Ọ̀fẹ́ àti Àga, tí àwọn méjèèjì tí wọ́n jẹ́ ẹni ọdún 29. Àwọn méjèèjì ni wọ́n sọ yìí pé wọ́n jẹ́wọ́, tí wọ́n sì sọ yìí pé afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ayé àti ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní Bunkana.
Burkina.
Eh?
Àwọn Burkina.
Burkina, ó ti gbọ́n pa ẹ̀ ọ̀kàrẹ̀ láyé. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ yìí pé àwọn méjèèjì yìí wọ́n ti wà nínú gbàgà báyìí tí wọ́n sì ti ń wò kánbókánbó bí òkété inú àyànràn. Iléeṣẹ́ ọlọ́pàá ní iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú láti fi páńpẹ́ ọba mú gbogbo àwọn ènìyàn míì tí wọ́n lọ́wọ́ nínú ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń da ìpínlẹ̀ Ọ̀ṣun rú gùdùgùdù. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Àwọn Burkina náà wọ́n ń pè láwọn tí wọ́n máa ń lo yẹ́lò.
Yẹ́lò àbí? Kí ni àwọn ayé ń lò? Ayé ni àbí ẹyẹ?
Mi ò dà pé mi ò mọ̀, mi ò mọ̀.
Sọ̀rọ̀ náà.
Wo abẹ́rẹ́kẹ́rẹ́.
Mọ́ porúkọ mi, oníròyìn ni ọ́.
Ìròyìn níṣẹ́ tí wọ́n fi rán mi bí
Ẹ kí ni ayé ń lò?
Káwọn tó bá fẹ́ mọ̀ bọ́ sójú òpó ayélujára.
Ok, kí ni Burkina àbí kí ló pé?
Burkina, àwọn Bouquet.
Bouquet, kí làwọn ń lò?
Ẹ́?
Kí ló ní wọ́n ń lò?
Àwọn ń lo yẹ́lò.
Àwọn ń lo yẹ́lò.
Wọ́n pè wọ́n láwọn àlórà.
Ìwọ tó mọ nǹkan tí Burkina ń lò, yẹ kó lè mọ nǹkan táyé ń lò àbí ẹyẹ ni.
Ọlá wípé ọ̀dà.
Ah, ah.
Abẹ́kẹ́kẹ́ kàròyìn dákun.
Ìwọ náà ló mọ ha, ó yẹ kó lè mọ bí.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí Òbóròbòrì tó ti rọ gbogbo àwọn ọ̀dọ́, ó ní kí wọ́n lójú òpó ayélujára wọn o láti fi mú ìdàgbàsókè àti ìlọsíwájú báyìí ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀. Gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori ni ó ti sọ̀rọ̀ lórí pàtàkì ojú òpó ayélujára o, ó sì sọ ìwúlò rẹ̀ fún ìdàgbàsókè, pípèsè iṣẹ́ àti túntún ìlú ṣe. Gómìnà náà ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹta rú ẹ̀ eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Delta, níbi tí wọ́n ti sọ̀rọ̀ lórí ṣíṣe lílo ojú òpó ayélujára eléyìí tó wáyé lánàá ní Mayam Babangida Leisure Park, Asaba. Oborevwori ló ṣe ẹni tí ó ṣe olóyè fún àwọn òṣìṣẹ́, Ọmọọba Johnson Erijo ni ó ṣe aṣojú ẹ̀ níbẹ̀. Níbẹ̀ ló ti gbóríyìn fún àwọn agbátẹrù ètò náà fún ìfarajìn wọn láti mú kí àwọn tó lójú òpó ayélujára kí wọ́n lò ó fún àtúntò àti àtúnṣe pẹ̀lú ìdàgbàsókè ìpínlẹ̀ náà, pẹ̀lú àkòrí tí wọ́n fún wípé títún ìpínlẹ̀ Delta ṣe, mímú ìpínlẹ̀ Delta gbòòrò. Wọ́n ní eléyìí ló lè mú gbogbo wa papọ̀, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníròyìn àti ọ̀pọ̀lọpọ̀ àǹfààní eléyìí tó wà lójú òpó ayélujára. Nígbà tí gómìnà tí ó tẹ̀ wájú, ó ní ojú òpó ayélujára yàtọ̀ sí wípé à ń lò ó fún ara ẹni o, ó ní ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ní bẹ́ńbẹ́ o tó sì lè mú ìdàgbàsókè bá agbègbè wa àti orílẹ̀-èdè wa. Ó ní kódà ó tún máa ń ran àwọn olóṣèlú lọ́wọ́ o àti àwọn tó ń ṣe nípa àṣà, pẹ̀lú àkòrí eléyìí tí wọ́n ti fún ètò ọ̀hún. Ó ní àkòrí ọ̀hún ṣe rí wípé ó lọ ní ìlànà pẹ̀lú bí a ṣe wàyé. Ó nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ojú òpó ayélujára ti mú wá o, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti mú ìlọsíwájú ní ojú òpó ayélujára ti mú wá. Nígbà tí gómìnà tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, ojú òpó ayélujára ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ lò ó fún ìgbélékè àti ìgbéga orílẹ̀-èdè àti agbègbè wa o, pàápàá jùlọ ìpínlẹ̀ wa. Ó nítorí wípé ṣẹ́ni lójú òpó ayélujára yìí a máa rú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lágbára o. Ó ti mú àwọn tí wọ́n ń ṣe àwọn tí wọ́n ń fi ojú òpó ayélujára yìí tí wọ́n fi ń pawó, kódà ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ ti là láti bẹ àwọn oníṣẹ́ ọwọ́, àwọn gbajúgbajà. Ó ní à ṣẹ́ni ojú òpó ayélujára yìí eléyìí kúrò ní wípé èmi mo ní nìkan o, ẹ lò ó fún ìdàgbàsókè agbègbè yín. Nígbà tí ó ń sọ̀rọ̀, abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ náà àti ọ̀nà Emotimi Gọ̀wọ́ Ni òun náà sọ̀rọ̀ níbẹ̀ tó sì sọ pàtàkì lílo ojú òpó ayélujára.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó ní ó jẹ́ irinṣẹ́ gbòógì Fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní kódà a máa mú ètò ọrọ̀ ajé jí pépé o, a sì tún máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ bó ti ń lọ ní àdúgbò. Gbogbo ọ̀rọ̀ òun ni wọ́n ti sọ níbẹ̀, tí wọ́n sì rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọn ní ojú òpó ayélujára yín, ọ̀rọ̀ yín o, ọ̀la yín, ẹ lò ó bó ti tọ́ àti bó ti yẹ, kẹsì mọ́ fi ṣe àwọn ohun tí ò tọ́. Ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn The Nation, inú mi àgò ló kọ ìròyìn ọ̀hún. Bẹ́ẹ̀ bá fi ṣeré lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ni mo ti fẹ́ fà jáde o. Ìbátan ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan, sí ààrẹ àná ni àbí ààrẹ ìjẹta?
Ààrẹ àná náà ní gbogbo wọn, wọ́n sà ti lọ náà.
Ààrẹ nígbà kan àná tó Goodluck Ebele Jonathan, ìbátan rẹ̀ ó ti fohùn lédè, ó sì ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún kò sọ wípé òun ò ní díje dupò ààrẹ lọ́dún 2027. Ẹnìkan tó jẹ́ ìbátan ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan ló ti fi ohùn léde wípé bọ̀dá òun kò sọ wípé òun ò ní díje du ipò ààrẹ lọ́dún 2027, bẹ́ẹ̀ ni kò tí ì sọ wípé òun yóò ṣe o. Ṣùgbọ́n àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó ń sọ wípé Jonathan ó sọ wípé òun ò nífẹ̀ẹ́ sí kinní ọ̀hún, èyí tó wá láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wípé ìròyìn náà ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò ní òtítọ́ kan nínú. Ẹni náà tó jẹ́ ìbátan ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Aṣíbáọlá Robert, òun ni ó ti jiyàn ọ̀rọ̀ náà tó sì sọ wípé òtítọ́ kan kò sí nínú rẹ̀. Ọ̀rọ̀ náà ló fi sí ojú òpó ayélujára Facebook rẹ̀ tó jẹ́ ti tiẹ̀ gangan. Níbẹ̀ ló ti sọ wípé bọ̀dá òun kò sọ wípé òun kò ní díje dupò lọ́dún 2027, gẹ́gẹ́ bí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó ti mi ìgboro tìtìtì. Àṣìbíọlá yìí òun ni ó ń kópa tó sì ń dáhùn níbi ètò kan èyí tí wọ́n fi sọrí ọ̀sẹ̀ ìròyìn tí wọ́n pe àkọlé ètò náà ní Jonathan ó kọ àwọn ìpèníjà àti àwọn kan bí wọ́n ṣe ń fún pinpin mọ́ láti díje dupò lọ́dún 2027, tí wọ́n pe àkòrí rẹ̀ ní Jonathan reject pressure to contest in 2027. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bó ṣe lọ, ó ṣàlàyé pé bọ̀dá òun kò tí ì fi ohùn léde wípé bóyá òun yóò ṣe tàbí òun kò ní ṣe o. Gbogbo àwọn ènìyàn tí wọ́n ń sọ wípé Jonathan kò nífẹ̀ẹ́ tàbí wípé kò fẹ́ ṣe tàbí kò tí ì sọ̀rọ̀ kankan tí wọ́n ti ń sábíẹ́ tí wọ́n ti ń sá sí abẹ́ ọ̀rọ̀ náà láti fi sọ wípé Jonathan kò nífẹ̀ẹ́, ó ní ẹ̀ṣẹ̀ nu ní gbọ́lá fún bọ̀dá òun kò tí ì sọ̀rọ̀ kankan. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹlẹ́mu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn The Nation náà ló kọ ìròyìn eléyìí níbi tí pásítọ̀ kan ní ìpínlẹ̀ Ondo tó ti fi tipátipá jẹran sunkún sí ní ara ọmọ rẹ̀ obìnrin o, tó sì ka ìwà náà sí wípé èpè ìran òun ló ń ja òun, generational curse. Pásítọ̀ kan ẹni ọdún 42, Samson Ajayi, ni wọ́n ti gbé lọ sí iwájú ilé-ẹjọ́ magistrate tí ó wà ní ìpínlẹ̀ Ondo látàrí bí ó ṣe ń fi tipátipá bá ọmọ ọdún 17 sùn, ìyẹn ọmọ 17 years. Ajayi tí í ṣe bàbá ọmọ márùn-ún ni wọ́n ní wọ́n fi ẹ̀sùn yìí kàn wípé láti bí ọdún 4 sẹ́yìn ló ti ń bá ọmọ yìí fi tipátipá ṣe o ní ilé rẹ̀ tí ó wà ní Igoba ní ìjọba àbílẹ̀ Àkúrẹ́ North ní ìpínlẹ̀ náà ni wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Nígbà tí ó jẹ́ wípé nígbà tí Ọlọ́run ó padà fi ọ̀rọ̀ ọ̀hún hàn dé, wọ́n ní ìyàwó rẹ̀ tí ò tètè mọ̀ wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀ láti bí ọdún 4 lára ọmọ wọn obìnrin òun ló mà ká wọn. Wọ́n ní lójú ẹsẹ̀ ni ó bá gba iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìgòbà lọ o, tí ó sì lọ sọ ọ̀rọ̀ ọ̀hún bẹ̀. Wọ́n nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n wá mú Àjàyí, tí wọ́n sì mú Àjàyí lọ sí ilé ẹjọ́, wọ́n níbẹ̀ làjàyí bá ti ń jẹ́wọ́ wípé ẹ wò ó, iṣẹ́ èṣù ni, ẹ wò ó, ṣe rí ẹ̀yìn mo rí bí ègún ìran o, generational curse. Ó ní bí èpè ìran ni mo mà ṣe kà á sí. Ó ní ohun tó ṣẹlẹ̀ ní wípé òun ò mọ ohun tí ó ní lóòótọ́ òun ṣe o, ṣùgbọ́n òun ò mọ nǹkan tí ó má bà lé òun. Ó lóun wò wípé èpè ìran ni ò, torí wípé bí bàbá òun náà bó ṣe ṣe fún àǹtí òun obìnrin nu eléyìí tó bí nínú rẹ̀, ọmọ bíbí inú rẹ̀ ni bàbá náà ṣe fún. Ó ní Tóun náà wá ṣe yìí, ó ní kinní ọ̀hún ó dàbíi pé wọ́n kàn fẹ́ fi ba òun jẹ́ ni o, ìtìjú ni o, wọ́n fẹ́ fi mú ìtìjú wá sórí òun ni, gẹ́gẹ́ bí ó ṣe sọ fún àwọn ilé ẹjọ́ wípé ẹ wò ó, èpè ìran ní kinní ọ̀hún tó ṣe òun o, bàbá òun náà ó mà bá ọmọ rẹ̀ obìnrin sùn, òun náà báyìí ó wá ti fi tipátipá jẹran síkun sí ní ara ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 17, tí wọ́n sì ní láti bí ọdún 4 báyìí ló ti bẹ̀rẹ̀ sí ṣe kinní ọ̀hún fọ́mọ òun kíyàwó rẹ̀ tó ka ní ọdún yìí. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà, ẹ lọ mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Ká tẹ̀síwájú àbí ká súnmọ́ àwọn aráalé?
Ẹ já gbé súnmọ́ àwọn aráalé torí wípé àbí kò síṣẹ́ tá a jẹ́ wájú.
Iṣẹ́ pọ̀ o.
Káwọn aráalé lè ní oore ọ̀fẹ́ láti pè wọlé dáadáa lónìí.
Kọ́ máa kàwé ẹ̀tì nígbà tí Ṣínà bá dé àbí Ṣẹ́gun ló nígbà tí Ṣẹ́gun bá dé.
Ṣẹ́gun ni ó wàá mú wa.
Ṣẹ́gun àbí Ṣẹ́gun, ìwọ ń Ṣẹ́gun mú kì í ṣe.
Àjọ wà lájẹ̀bú náà.
070477064 òun ni ojú òpó a ti ṣí ojú òpó ọ̀hún kalẹ̀ báyìí láti bá wa pẹ̀kẹ́lù ní pápápá torí pé iṣẹ́ pọ̀ tí a fẹ́ jẹ́. 070477064, 070477064. Ẹ sì lè máa bọ̀ lójú òpó ayélujára CPFM Òkèhò, òun ní kẹ́ẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ sì lè wò wá lójú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ Show. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ fi ṣọwọ́ síbẹ̀. Hello, ẹ káàárọ̀.
Hello.
070 ó ti já. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi pẹ̀kẹ́ lò. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Ìtúró Olúwa.
Yes sir.
Yóò dára fún yín o.
Àmín.
Ṣọ́ra ohun tó ń fi ọ̀nù rẹ rí. Abẹ́rẹ́ kéré. Ṣọ́ra ohun tó ń fi ojú rẹ rí. Bàbá kan bẹ lókè tó ń gbójú wọlé. Ṣọ́ra ohun tó ń fi ojú rẹ rí.
Tó wọ́n ní oṣooṣù àwọn tó ń fojú ẹ rí.
Ètò ra wọn bá ìwọ wọn bá.
Wọ́n ní àṣé orúkọ mi wọ́n dá abẹ́rẹ́ kéré wọ́n sọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o.
Ẹ bàbá kílẹ̀ wí.
Olóyìnbó nù.
Bàbá olóyìnbó.
Ikùn yẹn wọ́n lọ́sàn-án rí kódà ń tán wò é kẹ́nẹ́ lé kẹ́nẹ́.
Èékánná wo.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Bámi yóò dáa fún yín jàre.
Nàìjíríà ò ní bàjẹ́ o, káwọn ní sùúrù. Gbogbo àwọn ìjọba wa, àdéhùn tá a ṣe fáwọn èèyàn, wọ́n má gbàgbé o. Ọjọ́ ń bọ̀ lólúwa wí o. Mo kí ọ̀gá wa Tinubu, wọ́n kó àlọ́bọ̀ o. Ó dàbọ̀.
Ẹ ṣe bàbá olóyìnbó, orin tẹ kọ yìí kọ gbàbí kan yé mi o. Ṣe gbọ́ bàbá olóyìnbó? Bóyá tó bá di ẹ̀yìn ètò ẹ lè ṣàlàyé ẹ̀ fún mi, kò yé mi o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́.
Ẹ ojúmọ́ ni o, orúkọ yín?
Usman Seko ní láti Ṣakí.
Láti ìlú Ṣakí, à ń gbọ́ yín sà.
Tó ẹ kàròyìn kan lẹ́ẹ̀kan, ẹ ní àwọn ará Èkó àbí nǹkan pé wọ́n
Wọ́n ń béèrè fún àlékún owó oṣù òṣìṣẹ́ tó kéré jù 150,000 náírà.
àlékún owó Ó pé kójú wọn lè mọ ọdẹ bí ojú àǹtí kẹrin àbí ìyàwó yìí.
Ìròyìn wo lẹ fẹ́ dá sí báyìí? Ẹ dá sí ìròyìn tẹ́ ẹ fẹ́ dá sí.
Ẹ wo ìròyìn ní kẹ́ ẹ dá sẹ̀yìn ara létí ẹ bá ti ń pè ẹ jọ.
Ojú àǹtí tẹ ní dẹ́nu náà ni pé ojú tẹ tó ń déjú tàwọn ará Èkó lọ. Ọlọ́run níjẹ́ ó bàjẹ́.
Àmín.
Àní sí ìròyìn rẹ̀.
Àmín, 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 àmín.
Àǹtí yín náà la fẹ́ ta sí.
Ọ̀dà.
Ọlọ́run tí ó ní nǹkan tó lọ fọwọ́ rẹ̀.
Ọ̀dà báyìí ń gbà wọn tó bá rí báwọn. Ẹ lọ sójú òpó ayélujára Ship FM Òkè Ihò. Bóyá mo bá parọ́ bí mo sì pa òótọ́ ẹ ò rí ń bẹ̀ wọ́n. Ìní sọ jù bẹ́ẹ̀ lọ. 07047 mo rè wo ni mo ra. Ohun tá a mọ̀ la mọ̀, kò sí ohun tí ó mọ̀, kò sẹ́ni tí ó mọ̀ pé ẹni tí ń sin gbà ò lówó lọ́wọ́.
Tó ó dà.
Ojú tó bá ṣe kúrukùru á rí pẹ̀lú ojú wa.
Nínú ìwé ìròyìn.
Ẹ o tún fẹ́ mọ kàròyìn gbà tá a ti sí ojú òpó kalẹ̀ ìtura.
070477064.
Ẹ ló ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àwọn àtàgbọ́tò náà lágbọ́tọ̀ la o.
Àmín o.
Ọ̀rẹ́dẹ́gbẹ́ ni láti ìlú Ìsẹ́yìn.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Èyí ó máa tó àga gẹ̀ẹ́n. Ẹ̀yin bàbá ọba ọmọ rẹ̀ sùn lákọ̀ọ́kọ́. Ọmọ náà wá mọ̀ wípé bàbá òun bá sùn. Òun náà wá sọ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ọmọ tiẹ̀ náà bá sùn. Ṣé wọn pé ó ti dègún fún wọn báyẹn?
Ìrìn wọn ti di ègún bẹ́ẹ̀ ni láti pé bí wọ́n ṣe máa ṣe lọ nìyí. Ọlọ́run ò ní já mùsíbà burúkú ọkọ lọ ẹnìkọ̀ọ̀kan wa o.
Àmín o.
Ó yẹ kí wọ́n lọ túbá lọ́dọ̀ Ọlọ́run dáadáa, kí wọ́n mọ ohun tí ń ṣà wọn torí pé nǹkan ṣe wọ́n. Ọlọ́run ṣàánú wa.
Àmín, ẹ ṣeun.
Àní tí ká ọ.
Rájí Àmín. Rájí Nẹ̀sùláì Taiwo Anigilájẹ, Rafiu Sodiq Akànní Alákàsà Ìdíjọ́ Lolúwakẹ́mi Taofeek Yusuf Taofeek Awáyéwá Ṣòro Ọlágbèrò Taiwo Ọlámídé Ayọ̀bámi Ibrahim Alwajud Azeez Ridwan Ismail Ayuba Ẹniafẹ́ Wàsíù Fatokun Olúṣọlá Akínwùmí Abọ́sẹ̀dé Ògúnlékè Ganiyu Látọ̀jàgbẹ́ nílùú Ìṣẹ́yìn Rahim Taofeek Adébáyọ̀ Matthew.
Hello.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yes, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Bàṣírù Wàgá ló ń sọ̀rọ̀ látòkè o.
Yes, ẹ̀ ń ṣọlẹ̀ o.
Ohun tá à ń fẹ́ sọ ni wípé Nàìjíríà ni ìwà ìbàjẹ́ gbogbo sí. Ọlọ́run aláàánú kó bá wa tún Nàìjíríà ṣe ni o.
Àmín o.
Abẹ́rẹ́ kéré. Abẹ́rẹ́ kéré.
Mò ń jẹ́ o.
Ẹ ní sì sọ o.
Àmì àṣẹ.
Ẹ sì ní tẹnugbó bí ọwọ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Òwe ni wọ́n ń pa fún yín o. Ọlọ́run gbàdúrà wa, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmì o.
Ẹ ṣé.
Ẹ mọ̀ túmọ̀ òwe yìí o.
Tó.
Fíìkì.
Òwe kí ni èmi náà mọ̀ o.
Èmi ní ò mọ̀ o, àmọ̀ túmọ̀ òwe o.
Mákindé Ẹ̀sìnkáyà wọ́n ti kí wọn Ládélé Wàlíù Àyìndé Simon Damilare Ọ̀pọ̀ọlá ẹ̀ṣẹ̀wọ̀n lójú òpó ayélujára Moshood Báyìlábù Isau Aládò Demetrius Ìtùnúolúwa Adéníjì ẹ̀ṣẹ̀wọ̀n wọ́n ti kí wa. Hello.
Ẹ a ní láǹfààní láti gba ìpè kankan mọ́ báyìí nítorí àsìkò wa. Kádókè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé a ó máa tẹ̀síwájú o. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ ìkànnì Ship 89.1 FM.
SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, lógún omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, okay now, ara ríro kẹjẹgbẹ́ rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́ rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀ jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, sweet peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, sweet peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, sweet peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀kọ́ wọ́n fi pò. Ókè ókè ókè, 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mara mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹsọ̀ ló ṣe é. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, okay now, ó ti yá. 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè, sí títà ló lè ṣe, rámọ́ ni kò béèrè fún.
Ralac Fashion ló ṣe é, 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 Ralac Fashion ló ṣe é.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì Ship 89.1 FM tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. Abala tá a dé yìí ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n mọ oríṣiríṣi nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn àti láti jẹ́ kí wọ́n mọ bí kinní ọ̀hún bó ṣe ń ṣiṣẹ́ sí, torí wípé bónígóòlù tí ò bá polongo ara rẹ̀, onípáńdà yóò máa fapá jánu wípé òun jẹ́ nǹkan. Onígóòlù rèé tó fẹ́ tẹ́ pẹpẹ nǹkan tó ń ṣe ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Iléeṣẹ́ Ralac Ventures àwọn náà wọ́n sì ti wà lórí ètò pẹ̀lú wa láàárọ̀ yìí láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn, torí wípé ẹni oníkàn báyìí ni a ti gbọ́ pọ̀n, ẹnu òǹtafà ni a ti gbọ́ wípé mo ta. Láṣẹ Èdùmàrè, àìsàn èyí tó gbóògùn àtẹ̀yí tí ò gbóògùn kò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣe ẹni tí ó ṣẹlẹ̀ sí tí ó fi kàn yín. Àmì ọ̀ràn ìgbésẹ̀ là á gbé o lórí nǹkan tó ní ṣe pẹ̀lú ìlera. Ẹ káàárọ̀ o, Aláàjì.
Hello, atọ́kùn, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
A kú ojúmọ́, a kú déédéé wòye o.
Yes.
Àkọ́kọ́ ń bẹ̀, mo kí gbogbo, mo kí Ọlọ́run ọba tí ó dá wa, mo dẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń wá sí iléeṣẹ́ Ralac Ventures. Àjíǹde ara ó máa jẹ́ o.
Àmín o.
Àìsàn ó kéré tóbi kò ní fi ṣe wá, kò ní fi ṣe ní tí ó kọ̀ọ̀kan wá.
Àmín.
Orúkọ mi ní Aláàjì Àbọ̀lọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkèwò lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn lé bàbá wa Akíntọ́lá. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wà ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi ṣọ́ọ̀ṣì Akékaka. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wà nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Àtàìsàn àtàrùn kò mà ní fi ṣe wá, kò ní fi ṣe ní tí ó kàn tí ó fi kàn wá.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá sí iléeṣẹ́ Ralac. Iná ò mà ní tán owó yín.
Àṣẹ o.
Wọ́n ní ẹni tí ń jẹ sàrà lọ́gẹ́ ẹni tó ń ṣe sàrà á máa dúpẹ́ fún yín. Àìsàn wa kéré tóbi kò ní fi ṣe yín, kò ní fi sọmọ, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn yín.
Àmín.
Eléyìí máa ń gbogbo ìgbà ní máa ń sọ kẹ́kẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Wọ́n ní tó bá ti fẹ́ràn ààrẹ tó ń ṣàdúrà fún ààrẹ, ṣàdúrà fún gbogbo àwọn aláyìíká rẹ̀, nítorí táburú ò bá kàn ọ́, ó lè kẹni tí ó kàn tí ó fi kàn wá. Gbogbo etí tó ń gbọ́ mi láàárọ̀ yìí, àbúrò ò ní kàn yín o, kò ní kàn yín, kò ní kọ́ mọ́ ẹni. Láyé àkọ́kọ́ ń bẹ̀, gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn gbòòrò Ìṣẹ́yìn àti agbègbè àti gbogbo ibi tọ́wọ́jà iléeṣẹ́ ìdè. Mo ti wà nílùú Ìṣẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí, tẹ́ ẹ ti ń jìnrìn wa, ẹ̀yin tẹ́ ń pè láti Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ń pè láti Ìbàdàn, ẹ̀yin tẹ́ ń pè láti Gàngàn. Mo wà nílùú Ìṣẹ́yìn, ẹ tètè dé, àwọn èèyàn ti wà nílé tí wọ́n ti jókòó. Mo kàn lo àǹfààní láti lè báwọn èèyàn wa sọ̀rọ̀ ni. Èyíkéyìí tẹ́ ẹ lè wá máa rí nínú ìpèníjà nínú àgọ́ ara yín. Alátara ohun tó ń jáde nílé iṣẹ́ wa pọ̀, a ní gẹ́tọ̀ gbamuge, òun ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn inú tó ń kẹni inú tó ń run ni. Ní nǹkan oṣù obìnrin tí ò wá àbó ń dúdú, àbó ń yọ, àbó ń ṣe ségesège. Bákan náà a ní gẹ́tọ̀ sweet bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, àbí kí iṣẹ́ máa sẹ́ni nínú àgọ́ ara, àbí kí eegun máa sẹ́ni nínú àgọ́ ara. Ẹlòmíà máa pé ọfà ni, gbogbo ẹ̀ náà kọ́ lọ́fà lóòótọ́. Abínú ẹni ń bẹ, èèyàn kéèyàn ń bẹ, amọ̀niṣe ní í bẹ, ṣùgbọ́n bó ti wulẹ̀ yóò kórí, àwọn ìpèníjà kọ̀ọ̀kan náà kọ́ ní ń jẹ́ ọfà tó jẹ́ pé nínú àgọ́ ara tí nǹkan bá ń ṣèyàn tí ò bá lọ lásìkò, kò sí ohun téèyàn ò ní máa rò pé àbọ́fà ni. Fún ìdí èyí, bákan náà la ní ẹ máa rá mọ ìwọ́ra ni lòun ṣiṣẹ́ fún gbogbo oríkèéríkèé ara tó ń sẹ́ni tó ń roni. Bákan náà la ní omọ́lẹ̀ sweet flusher, òun ló ń ṣiṣẹ́ fún gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú tó ń kọni, inú tó ń run ni, àìlè ṣègbọ̀nsẹ̀ déédéé, àbí kẹ́lòmíì wà nílé ìgbọ̀nsẹ̀ láàrin 40 ìṣẹ́jú tí ò ní rí gbọ̀nsẹ̀ sí. Bákan náà la wá ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Àrùn ìfúnpá gíga yìí ó sò wọ́pọ̀ láàrin àwùjọ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọrọ̀ ajé ti rí àti gbogbo àwọn nǹkan tá à ń jẹ ní dá wàhálà alẹ̀ nínú àgọ́ ara wa. Láyé àtijọ́ ńgbà táwa gbójú, bí ọmọ 80 ọdún, bí ọmọ 100 ọdún, bí ọmọ 160 ọdún ní máa ń nípèníjà yìí. Ṣùgbọ́n láyé ìgbà tá a wà yìí, ọmọ 30 ọdún àti nǹkan kan ti ń nípèníjà yìí. Ẹ dákun, gbogbo èyíkéyìí tẹ́ lè máa rálá nínú àgọ́ ara yín, ẹ já dìde wúyà, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ Ralac. Iléeṣẹ́ Ralac, ìbẹ̀rù Ọlọ́run là á fi ń ṣiṣẹ́. Kò sẹ́ni tí ń wá sí iléeṣẹ́ wa tá.
Tá a bá lè mú un tí ń ṣe é kú, àgbọ́dọ̀ tún dìkun, nítorí owó àrùn kò sẹ́nìkan tí di owó àrùn lé. Èèyàn ò sì ní kó sílé kó sọ pé àrùn yìí lòun ò fi wò. Ṣùgbọ́n gbogbo ẹni tí ń gbọ́ mi tó nípèníjà kọ̀ọ̀kan, ẹ jẹ́ dìde wúyà. Ohun tó yẹ ká fi àpò kan tọ́jú tí èèyàn ò bá mójútó lásìkò, ó lè di àpò márùn. Ẹ jẹ́ dìde wúyà, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ti ń sọ, ọ̀pọ̀ àwọn èèyàn ti jàǹfààní tí wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà la ní oníwóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kí èèyàn máa ṣe ẹ̀yọ́, àìsàn kí èèyàn máa ṣe ẹ̀yọ́ yìí tó bá wọnú àgọ́ ara, ikó bá nínú àgọ́ ara, ikó bá nínú àgọ́ ara, ikó bá nǹkan ọmọkùnrin, ikó bá ojú nínú àgọ́ ara. Tó bá wọnú àgọ́ ara, ó ṣeé ṣe kí èèyàn má lòkun nínú àgọ́ ara. Nínú àgọ́ ara tí èèyàn bá jẹ́ni tó lómìnira, táwọn ẹ̀yọ́ ṣe yìí bá pọ̀, ó ṣeé ṣe kẹ́niyẹn máa rùn, tọ́jú pé ọ̀pọ̀lọpọ̀ ó máa tu sí bá mi pé àbárùn kan ni ẹni náà kò ní. Bákan náà làwa ní tilẹ̀kùn lẹ́yìn Sọlédayọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lọ́kùnrin, ẹ padà ń di ilẹ̀ tí ò ta so, ẹyẹ mùmùkúmu, ẹyẹ jẹjẹkújẹ mọ́. Inú ta tá ń da oríṣiríṣi sí, ó lè kó bá àgọ́ ara ẹni. Ewé àtegbò tàwọn bàbá wa bẹ bíi tàtijọ́. Ẹni tí ò bá mọ̀ ni kó sọ pé òun ò mọ̀ ọ́n. A ti ṣe àwọn oògùn yẹn lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn. Tilẹ̀kùn lẹ́yìn ń bẹ fọ́mọ ọkùnrin yóò jẹ́ kí nǹkan ọmọkùnrin ó gbéra bó ṣe ra kó gbéra. Ìdákọ́lẹ̀ nìwọ́ rí ni, àbí àríkíní kẹta táwọn bàbá wa máa ń pè nìwọ́ rí ni. Ẹlòmíì á máa ara rẹ̀ kò ní gbéra bó ṣe yẹ kó gbéra àtijọ́kùnrin. Ǹgbẹ́tẹ̀ ẹlòmíì lè gbéra tó bá ní bùkátà síbi tí ó ní bùkátà sí, nígbà tó bá débẹ̀ ní ó dẹnu kọlẹ̀. Òun làwọn àgbàlagbà àtijọ́ máa ń pè ní àríkẹ́ní kẹta. Àbí ìwọ obìnrin tó ti ṣèyàwó ọlọ́jọ́ tó ti pẹ́, wọ́n ń pè kíní kan ní infertility. À ń bẹ lọ́wọ́ ọmọ ni àwọn olóyìnbó ń pè. Primary infertility ń bẹ, secondary infertility ń bẹ. Kò dẹ̀ sí kíní kan tí ń bí wàhálà tó jẹ́ pé infection ń bí wàhálà, àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin, tó jẹ́ pé ẹlòmíì ò máa kẹ́ ẹ ọ́ ń ṣe lóòótọ́, èyẹ ni búńbẹ, ìyẹn búńbẹ bí mo ṣe sọ, ṣùgbọ́n kò sẹ́dá kan tí ò ní kanú, ó lé ju ẹni ó lè ṣe é ni. Ẹjẹ́ àdìde wúyà káwá jẹ àǹfààní tí iléeṣẹ́ rárá gbélẹ̀ àti káàkiri gbogbo orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbàlagbà tí màá sọ pé wọ́n ló ní oníwọ̀n òfin ẹ jẹ́, tí wọ́n lọ súnmọ́ wọn ní àbáwọn oníwọ̀n òfin ẹ, ìwọ ni ó dìde ó lọ sí iléeṣẹ́ Ralac. Yálà ojú ni wọ́n bá ní àṣojú tó bá ti fọ́ iléeṣẹ́ Ralac, kì í ṣojú tó ti fọ́ àìṣe Jésù o. Ṣùgbọ́n onípèníjà ojú, ojú ń hun ẹ, gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ojú, ojú ń pa èpẹ̀, àbí kó máa wo nǹkan kó máa tàbàǹbá, àbí kó wọnú ilé láàrin ìṣẹ́jú 5 kó má rí ohun tó ń rìnà dáadáa. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, iléeṣẹ́ Ralac ń ṣiṣẹ́. Kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá tó jẹ́ pé wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Àbẹ́yìn tẹ́ bá fẹ́ ṣalágbàtà wa, ẹ rí i pé ọ̀kan ní iléeṣẹ́ Ralac jẹ́ nínú àwọn tí ń ṣèpolówó ní Ship FM. A ṣe oògùn ìbílẹ̀ lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn kó káàkiri ilé, kó káàkiri oko, nítorí àwọn èèyàn ò gbádùn. Àwa tẹ́ ẹ wá bá ní àìsàn nẹ́bí Ọlọ́run, àìṣe wàlí Ọlọ́run, ṣùgbọ́n pè níjà ọlá apá súnmọ́ egbòogi ìbílẹ̀ ni. Lẹ́nu àárọ̀ yìí mo ti fàgbó tẹ́lẹ̀ nu, ṣùgbọ́n ayé ti kó níbi ìtàtijọ́. Láyé àtijọ́ gbogbo ilẹ̀ káàárọ̀ òjire kò sínú agbo olékè tí wọ́n jí láàárọ̀ tí wọ́n ò ní fàgbó tẹ́lẹ̀ nu, ṣùgbọ́n ayé ti di ayé civilization. Tó èyíkéyìí tẹ́yìn lè wá rí inú àgọ́ ara wa, ẹ̀já dìde wúyà. Mo wà nílùú Sẹ́yìn lé ní àtọ̀la láàárọ̀ tó bá dijọ́ Monday. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá ní ìlú òkè òkè, ẹ̀ Aláàjì lẹ́fẹ̀ẹ́ rẹ̀, Aláàjì lẹ́fẹ̀ẹ́ ní déédéé aago 8:30, ẹ̀ tètè wá pàdé mi. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá wá ní ìlú àgọ́ ààrẹ lánàá, ẹni ó ti tẹ́dé wá, ẹni ó ti ìràwọ̀ wá, àgọ́ àmọ́dù tẹ̀pẹ̀tẹ̀rí, mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ògo Ọlọ́run. Àníyàn tẹ́ fi jáde ńlẹ̀ tẹ́ fi wá bá mi, Ọlọ́run lọ́ba tó lè wò yín tẹ̀ nítorí ń gbalẹ̀ o. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ẹ̀rí ẹ̀rẹ̀ ayọ̀, ẹ̀ẹ́dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlá àjẹ́ kan ṣoṣo rẹ.
Àmín. Aláàjì, Ẹ ti kó ní ìlú àgọ́ ààrẹ báyìí.
Ẹ ṣe atọ́kùn.
Hello.
Hello atọ́kùn.
Ẹ ti kó ní ìlú àgọ́ ààrẹ báyìí.
Mo ti kúrò ní ìlú Ní ẹjọ́.
Ẹ ti wà ní ìlú Ìṣẹ́yìn. Báwo ni àwọn ènìyàn ṣe jáde sí nígbà tí ẹ wà ní ìlú àgọ́ ààrẹ níjẹta àtàná?
Ẹ mà ṣe atọ́kùn, àwọn yẹn jáde wùtìwùtì, alágbàlagbà, lọ́mọ kékeré, lọ́kùnrin, lóbìnrin, tí wọ́n dẹ̀ ń dúpẹ́. Àwọn tí bùkátà wọn tún bíyá, wọ́n tún mú àwọn èèyàn lẹ́yìn láti Ìgbòho ni, láti Tèdè ni, látàgbó Àmọ́dù ni, látàgúnrege ni, wọ́n jáde lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀ wa ń sọ pé ọ̀pọ̀ ohun tó fi àwọn jẹ́ yàtọ̀ bí àwọn ṣe ń gbọ́ ní iṣẹ́ rédíò, ọ̀pọ̀ oògùn táwọn ti lọ rà, àwọn rí i pé bùkátà àwọn bíyá, pé táwọn bá ti wá yọjú sẹ́mi gangan, àwọn rí i pé gbogbo ẹ̀ máa. Ìyá kan ti wá láàárọ̀ yìí nílùú Sẹ́yìn ni, ó lóun ti lọ rà lọ́dọ̀ àwọn alágbàtà mi, ó ní ṣùgbọ́n gbà òun lò bùkátà yẹn ṣe sókè, lòun wá ní kóun wá rí mi gangan, wá ní Ọlọ́run nìkẹ́ nígbàgbọ́ sí ìyìn tó yín gbà lẹ̀, Ọlọ́run ló lè gbà yín lẹ̀, Ọlọ́run ló léwé, Òun ló legbò fún fáyẹ̀kùn rẹ̀, òun ló ní kó ṣiṣẹ́. Èdè mi bá fún yẹn lóògùn tán, máa tún jí lóru, máa ní Ọlọ́run yìí tó wọ́n gbálẹ̀ o, tún wọ́n lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó dẹ̀ tú yín lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́kùnrin tẹ́ máa rò pé ọ̀fà tí nǹkan bá wọnú àgọ́ ara tí ò bá lọ, tí gbàgbọ́ ò bá dúró, kò sí téèyàn ò ní pè. Tó pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, tí ẹ bá ti yọjú sí ilé iṣẹ́ wa, ẹ dúpẹ́ ayọ̀. Ìpèníjà yóò wù tí ẹ̀ ń rí látọjọ́ tó ti pẹ́ tẹ̀ ń wò pé ṣé kinní yóò lọ ni. Haúsá máa ní lókòtì àbókí ń kó wá, àsìkò ọ̀rẹ́ gbogbo èèyàn ni. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, ẹ dúpẹ́ ayọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Alhaji, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín, bóyá a lè rí àwọn ènìyàn tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ lábẹ́ aṣọ.
Ẹ ṣe àtọkùn. Bó gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, WhatsApp number wa ní 090
090
27
27 24 91 06.
24 91 06. 090 27 24 91
090 27 24 91 06.
06. Ẹlẹ́kejì 090
090 63
63 82
82
23
23 70.
70. 090
090 63 82 23 70.
63 82 23 70. Àti àìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tó fi kàn wá o. Gbogbo ẹ tó fẹ́ ṣe alágbàtà wa, ẹ pè wá, ẹ jẹ́ ká gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àìsàn ò ní fi ara wa ṣàgbọ́n. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, mo fẹ́ lu àǹfààní ẹ dákun. Kínní yìí máa ń pòtẹ́ẹ̀tì àìsàn nínú àgọ́ ara. Ewé ewúro ẹ máa jẹ, ẹni tó bá jọkùnrin kó já 9, ẹni tó bá jóbìnrin kó já 7. Ẹ ṣe é pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́gùsí, ẹ má gbo ẹ̀tẹ̀ má bọ̀, kẹ máa fi jẹun. Ẹ lè fi jàmàlà, kò sí ohun tẹ́ ẹ lè fi jẹ, yóò máa protect pẹ̀lú gbogbo kẹ́míkà tá à ń jẹ, yóò sì máa dáàbò bo àgọ́ ara wa. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣẹ́ni kankan. Iwájú iwájú ní CPFM yóò máa lọ àti gbogbo òṣìṣẹ́ bẹ̀. Ẹ ṣe àdúgbò àmàlẹ́tì yín ó dàbọ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara, ẹ̀bà gbogbo rẹ̀ àwọn tá sókè wáíwáí. Gbogbo rẹ̀ àwọn tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀kọ́ ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Tó bó ṣe jẹ́ gan lẹ́gbọ́n òun gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ìkànnì wa níbí. A ò ní rí jù báyìí lọ lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ tòní. À ń kí yín wípé ẹ ṣeun púpọ̀, ẹ káre láì tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ìfẹ́ wa la ní, kì í ṣe wípé a gbé owó fún yín. Ìfẹ́ ọ̀hún iná rẹ̀ kò ní í kú, bẹ́ẹ̀ ni ìfẹ́ wa kò ní ṣàkí.
Yóò túbọ̀ máa tẹ̀síwájú ní ìtura jámọ̀ rèlé o.
Ẹ wo ẹ̀yin ará ilé, ṣeun oníyan, ṣeun ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà báyìí. Ẹ kú àìbínú, adúpẹ́ látàárọ̀, ẹ kú ìtẹ́tí sí yín. Ẹ wo, tó bá ti di aago 9:30 sí aago 10:30, ẹ jẹ́ ká jọ pàdé lórí Sip Saturday Extra. Bákan náà, tó bá ti di aago 3:30 sí aago 4:30, ká jọ pàdé lórí ètò ìlera rẹ. Bá ṣe máa ń gbéra wa débẹ̀ tá a máa ń sọ̀rọ̀ ìlera tó ní ṣe pẹ̀lú àgọ́ ara wa. Títí di ìgbà náà, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò èrò sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ẹ kú kalẹ̀.
Gbogbo tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtaataba. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí Henry nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ ọmọ yóò onígàrí, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Aya Ọba Lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Waliat. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Búkì, ó wà lọ́dọ̀ Hope Restaurant. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminat. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkèhò, ó wà lọ́dọ̀ olóyè opposite Òkèhò Gẹ̀nẹ́ Grammar School.
Ó wà lọ́dọ̀ mọ́mí Mary Ológun along Megatop Hotel, Òkèhò.
Ó wà lọ́dọ̀ Lady B, ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church, ó wà lọ́dọ̀ mọ́mí Sukurat Arẹ́gbẹ́ṣọlá compound. Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì, ó wà lọ́dọ̀ Ramot Àtibúnà Lao, ó wà lọ́dọ̀ Olúwatóbi Mercy Store Òkè Àdúà. Nílùú Ìlúà, ó wà lọ́dọ̀ mọ́mí Esther ilé bàbá Bínáwọlé nílùú Ìlúà. Nílùú Kìsí, ó wà lọ́dọ̀ Àmọ́ Mercy Store. Nílùú Ẹlẹ́kọ̀kan, ó wà lọ́dọ̀ ìyá Adéolú lẹ́lẹ́kọ̀kan. Nílùú Ìwérelé, ó wà lọ́dọ̀ Bisola Ìtàsá Road, ó wà lọ́dọ̀ mọ́mí Dáre opposite CAC Òkè Ayọ̀, ó wà lọ́dọ̀ Hallelujah House Road Block, ó wà lọ́dọ̀ ìyá Abdullahi, ó wà lọ́dọ̀ Akintelo, ó wà lọ́dọ̀ ìyàwó àfáà Gentu Òkèọlá. Nílùú Ìlàjílé, ó wà lọ́dọ̀ Alájà Basrat. Nílùú Jìó, ó wà lọ́dọ̀ Bàbá Bọ́sẹ̀. Nílùú Ayétòrò Olé, ó wà lọ́dọ̀ Channel 10. Nílùú Òtú, ó wà lọ́dọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ Olórí Wasco, number 2 Olasco Street, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Ọlọ́tí. Nílùú Ìràwọ̀, ó wà lọ́dọ̀ Ìyáwẹ́rẹ́, ó wà lọ́dọ̀ Olórí Ajorírin, ó wà lọ́dọ̀ Orísunmibare. Ní ìlú Ìsẹ́yìn, ó wà lọ́dọ̀ Ayọ̀nítèmi Òde Lálùbí, ó wà lọ́dọ̀ ìyá Zainab ní Òde Abẹsẹ̀, ó wà lọ́dọ̀ Jamiu ní Òkè Àláfíà níwájú ilé baba 77, ó wà lọ́dọ̀ ìyàwó baba Ọláìyá. Ní ìlú Gbójáyè, ó wà lọ́dọ̀ Àfáfàtà ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ Àrọ́jà Ìbùkún Olúwa Mẹ́sìn Store ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ ọkọ mi ló ń ṣe bà nílùú Dìkólé. Ní ìlú Màyá, ó wà lọ́dọ̀ mọ́mí Janet nílùú Màyá. Nílùú Òfìkì, ó wà lọ́dọ̀ Ọláìwọlá Mẹ́sìn Store Muibat ilé baálẹ̀ àgbẹ̀, ó wà lọ́dọ̀ bàbá Roore, ó wà lọ́dọ̀ Dúpẹ́ tiẹ̀ nílùú Òfìkì. Nílùú Babọ́dẹ, ó wà lọ́dọ̀ ìyá Kọ̀wí nílùú Babọ́dẹ. Ní ìlú Ọ̀jẹ̀ Owódé, ó wà lọ́dọ̀ ìyàwó Ọ̀jẹ̀ Owódé ní Ayétòrò Ọ̀jẹ̀ Owódé. Nílùú Kọ̀mí, ó wà lọ́dọ̀ Kadigat, ó wà lọ́dọ̀ ìyá Mutiat, ó wà lọ́dọ̀ Fatima Pa Medicine Store opposite Palace ní ìlú Tèdè. Ẹ bá lọ́pọ̀ yanturu.
Ní ìlú Làlátẹ̀, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Àrò ní Òkè Ọ̀tún opposite Títílọpẹ́ Mosque. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mí Dasọ́lá Olóògùn tọkọtaya ní Òkè Ìmàlẹ̀ níwájú mọ́ṣáláṣí Òkè Ìmàlẹ̀ ní Làlátẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìbẹ̀rẹ̀ Olúwa ní Òkè Ọ̀tún. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mí Ayọ̀mídé ní ilé Ọ̀dọ̀fin ní Òkè Ìmàlẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Usman ní Pablo. Bákan náà, ní ìlú Ìlúà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyàwó bàbá Chájà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alájà ní ilé Ìbàdàn nílùú. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Ọládélé ní Gbógà. Ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àbèjì ní Gbógà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àlàdé ní Adájọ́. Ẹ lọ sí Túdè, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kọ́dù ní Túdè. Bákan náà, ẹ lọ sí Nífẹ̀mílé, ẹ lọ sí ọ̀dọ̀ Basoka Nífẹ̀mílé.
Ògùn wa wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní ìlú Ọ̀kákà, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ọmọ yóò jò ní gàrí ní ẹ̀yìn mọ́sálásí Jímọ̀. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní ìlú Òtù, ẹ lọ síbẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ìlú Ayítẹ̀, ó wà lọ́dọ̀ Kọ́hìndé ìyàwó No Story ní church headquarter ní ìlú Ayítẹ̀. Bákan náà ní ìlú Gàngàn, ó wà lọ́dọ̀ Olúkọ̀gàn bàbá Cecilia nílé Ìlàkú nílùú Gàngàn. Bákan náà ní ìlú Òkè Òrùn bíbáyìí, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Abdulsamad lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́yà olóògùn. Bákan náà ní ìlú Òkè ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mì Mary olóògùn along Megatop Hotel, ó ti wà ń bẹ̀rẹ̀ tí ó ra OCC. Bákan náà ní ìlú Tápà, ẹ lọ sọ́dọ̀ àáfàá Jamiu olóògùn nísàlẹ̀ Ẹ̀kín area ní Tápà. Bákan náà ní ìlú Ìlérò, ẹ lọ sọ́dọ̀ ìyàwó pásítọ̀ lẹ́gbẹ̀ẹ́ Àríyá sound system nílùú Ìlérò. Bákan náà ní ìlú Ìlérò, ẹ lọ sọ́dọ̀ ìyàwó Bíọ́lá Ẹlẹ́yin. Ẹ̀yin tẹ́ ń gbé wa ní ìlú Igbóọrà, ẹ lọ sọ́dọ̀ Ọbalolúwa pharmacy store, old filling station, ọjà Igbóọrà. Ní ìlú Igbóọrà, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Firdaus nílé Abdul ní Òkè Odò, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní iwájú ìjó, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níwájú ìjó, ẹ lọ sí ọ̀dọ̀ Balkis Ìyálájé ní Abídógún níbùdó Yẹ́lò. Bákan náà ní ìlú Òkè Òrùn bíbáyìí, ẹ lọ sọ́dọ̀ Elias ọmọ Sunday ilé Mayo ní Ìṣíà. Ẹ lọ sí ọ̀dọ̀ Ọláìyá Mercy store ní Sẹ̀pẹ̀tẹ̀rí, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ọ̀dọ̀ àáfà àfíìsì iwájú táwọn olùsẹ̀pẹ̀tẹ̀rí, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Alájà Sàràfà Adékànbí ní ìlú Àwáyè, ògùn wa ti wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ síbẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Ẹ lọ sí ọ̀dọ̀ ìyá àbíjì olóògùn ní Akọ̀yà Abálẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ìlú Òkèèrè, ẹ lọ sí ọ̀dọ̀ àáfà títí àáfà ní ìlú Títílọpẹ́ Mercy store, òkè ọjà gbọ́dọ̀ ní ìlú Òkèèrè. Bákan náà ní ìlú Èrúwà, ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mì Victor olóògùn ní Ṣàngó ní Suzuki area. Bákan náà ní ìlú Òkèèrè, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Lọlá ní Glory, ògùn wa ti wà ń bẹ̀. Ní ìlú Àyítẹ̀, ẹ lọ sọ́dọ̀ Àjàrà ìyàwó kókó wọn nílé Ajísáfẹ́ nílùú Àyítẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Òkèèrè, ẹ lọ sí ọ̀dọ̀ ẹlẹ́hà olóògùn, ògùn wa ti wà ń bẹ̀ níwájú St Michael ní ìlú Òkèèrè. Bákan náà ní ìlú Òkèèrè, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Abdulmalik ní BHS ní opposite Babadula car wash. Bákan náà ní ìlú Ọ̀fẹ́gùn, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kàbẹ́yà ní ìlú Ọ̀fẹ́gùn, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ìlú Ìgàngàn, ẹ lọ sí ọ̀dọ̀ ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá ní AUB School 2, Òmìnirò Road. Ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá, AUB School 2, Òmìnirò Road. Bákan náà ní ìlú Òkè, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àwẹ̀rẹ̀ oníbúrẹ́dì ní iwájú LA nílé Àfẹ́ Òkè Àgbò Ní ìlú Àwáyè, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ìyá àwílé ìyá Ramadan ní ìlú Àwáyè.
Níbodè.
Bákan náà ní ibùdó Musa, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ìyá àbèjì ní ọjà àgbẹ̀ ní ibùdó Musa. Bákan náà ní ìwé Òkè, ògùn wa ti wà lọ́dọ̀ ìyá Ẹlẹ́àmí ní ara Central Mosque ní ìwé Òkè. Bákan náà ní Ìtasá, ògùn wa ti wà lọ́dọ̀ mọ́mí Bísọ́lá ní Ìtasá. Bákan náà ní ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àṣàbí ní oríta ìyá dàda níwájú agbáríru. Bákan náà ní Ìgbòho, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ìyá àgbè ní Madókè ní Ìgbòho. Bákan náà ní Ìgbòho, ògùn wa ti wà lọ́dọ̀ Nípẹ̀ Ògògí ní ọgbà àgbo ní tẹ́ḿpù nílé Abẹ́rẹ́kẹ́rẹ́. Bákan náà ní ìlú Òkèèrè nígbà yìí, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá mẹ́ta ní gbogbo, ògùn wa ti wà ń bẹ̀. Àtàìsàn àtàrùn òní fi sẹ́ni kọ̀ọ̀kan wa o. Nọ́mbà tó pè wá sí ní 09027249106. Àìsàn tí ó gbóògùn Ọlọ́run ní òní fi sẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tó bá fẹ́ ṣe alágbàtà wa, ẹ tètè ẹ jáde, ẹ máa.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìsìn ìsọjí ńlá àdúrà ọlọ́jọ́ 4 pẹ̀lú àkòrí pípe ògo tí a ti bò mọ́lẹ̀ jáde. Eléyìí ló wà nínú ìwé Joel orí 2 ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 26. Oníwàásù fún ìsọjí náà ní Reverend Olúṣọlá Olúòkun. Olùgbàlejò ní Reverend Dr. and Mrs M.O. Ọlábíyí. Ibi ìsọjí náà ní ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́ tó wà nílùú Òtù. Ìsọjí náà ni yóò gbéra sọ bẹ̀rẹ̀ látọjọ́ 31 oṣù kẹjọ sí ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2025 ní déédéé agogo 5 ìrọ̀lẹ́ gẹ́rẹ́gẹ́ lójoojúmọ́. Gbogbo ènìyàn la pè. Ọlọ́run yóò bá ayé wa pàdé lórúkọ Jésù. Olùkéde, akọ̀wé ìjọ kìíní onítẹ̀bọmi pẹ̀lú.